Hooray! Mariam Abebi is celebrating another glorious year on earth. Congratulations.
Ẹrú bá ń sọ pé oore yóò gbà mí sí. Alhamdulilayi, alhamdulilayi.
Alhamdulilayi.
Èmi ń dúpẹ́ o.
Ṣukuralilayi.
Fọba tó dá mi.
Mariam Abẹ́bí Olùṣègùn, olórí láàfin Alhaj Suraj, ẹ kú ayẹyẹ orí kádùn, ẹ kú ìyèdún. Ọ̀pọ̀ lẹ́jọ́ wáyé lọ́jọ́ wọn àná, ọ̀pọ̀ ń lò gbèsè ayé bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Abayín gbégbá ọpẹ́ gẹ̀ǹgẹ̀ sọ́lọ́wọ́n Allah fún oore àkà ìkàtán tọ́lọ́wọ́n bá ṣe láyé yín. Èní ọjọ́ 28 oṣù kejìlá làyájọ́ ọjọ́ ìbí yín. Ẹ ò ní fẹlẹ́ ìdágbére fáyé láṣẹ Èdùmàrè. Pẹ́pẹ́pẹ́ lowú ṣarọ́, àtẹ̀pẹ́lẹsẹ̀ ń tẹ̀nà, ẹ ó tẹ̀lẹ̀ yí pẹ́ láṣẹ Èdùmàrè. Àjòlẹ́wà wọn ò ní fi yín tẹ́lẹ̀ ọkọ̀ wánú ilé. Aya Aládé Olùṣègùn, ilé aya rere lọ́ọ̀dẹ ọkọ ẹ̀, Mọ́mísí Abdulkadri, Mama Tóyì Abdulgafar, Mama Koyum. Iṣẹ́ tẹ́ ẹ ṣe lórí ọmọ òní dalẹ́dọ̀fọ̀. N ò ní sọ páyédayé ọ̀làjú kí n má kìyìn bí wọ́n ti kìran bàbá tó bí yín lọ́mọ. Àbẹ̀bí òdìlé Olúyọ̀lé nìbàdàn mẹ́sì ọ̀gọ̀, ọmọ àjẹgbín yóò fi karahun fọ́rí mu. Ìbàdàn májàmájà wọn fi kára àwájú lẹ́rú ń jọ sí. Ìlú Òjò, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlé olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun, ìlú Ògìdì Olú oníkànga àjípọn òbomi òṣùrù wẹ̀dà. Ẹ̀yin lọ́mọ ẹ̀sà ògbín ológbòjò, ọmọ àríkẹyàn gbọ̀ngàn, ọmọ arólú owó ilé, ọmọ olóògbé màlẹ́, ọmọ oníkèrè kórìjẹ ẹ̀pẹ́ láyé. Ó dilé àwọn ọkọ rẹ̀, aya Suraj, ọmọ èkó àkété arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ta ló lalagbálúgbú bàbá omi kómi, tá ńlá tàbàtúbú bàbá odòkodò nínú ilé àwọn ọkọ rẹ̀. Òòṣà ní ẹsẹ̀ má ṣẹkútẹrẹ, òòṣà ó gbòbí kútẹrẹ ó gborí àwọn lọ́mọ olómi kan tí ń ṣara lóore. Kórìjẹ ẹ̀ṣọ̀pọ̀ ọdún lókè èèpẹ̀, ó gbó pákápáká ló gbó alábàáhùn àgbólà níta gbọ̀nrín. Kẹ́ ẹ gbó, kẹ́ ẹ tọ́, kẹ́ ẹ tágbàlagbà ṣe. Òkè òkè lẹ́yẹ ń fọhùn, ẹ ò ní jábọ́ láṣẹ Èdùmàrè. Ọ̀rọ̀ ẹ̀yìn pàtàkì pàtàkì ló ní máa kí yín kú ọdún, ẹ kú ìyèdún, ọ̀pọ̀ ọdún lẹ́ ó ṣe lókè èèpẹ̀. Mariam Abẹ́bí, aya Olùṣègùn, happy birthday ma, long life and prosperity.